Wọ́n ní tógún bá jẹ lọ, ọgbọ̀n á máa jẹ bọ̀. Òun ló dífá fún Modúpẹ́ Trendy o. Ẹ̀yin tèmi, ẹ̀yin tọpẹ́yẹmí, ẹ káàbọ̀ padà sórí ìkànnì Ọpẹ́yẹmí Onítàn TV Review. Lónìí, eléyìí tí mo mú wá fún yín, Modúpẹ́ Trendy ní Àpáta TV Plus, ibẹ̀ ni mo ti lọ bá yín mú wá. Ṣé Modúpẹ́ Trendy, ṣeré àgbéléwò tó yẹ kẹ́ ẹ wò ni? Ẹ̀yin tèmi, ẹ̀yin tọpẹ́yẹmí, bẹ́ẹ̀ ni, ẹ ní waste data yín, a máa rí ọgbọ́n kan àbí méjì kọ́. Ó wà fún àwọn ọlọ́mọge wa tí wọn ì tí ì wọlé ọkọ. Modúpẹ́ Trendy, ó kúkú rí opportunity àwọn èèyàn gidi, àmọ́ ó ṣe kí ni? Ó misuse ẹ̀. Ẹ̀yin tèmi, ẹ̀yin tọpẹ́yẹmí, kí n tó bẹ̀rẹ̀, ẹ jẹ́ ń dárúkọ àwọn òṣèré wa tó kópa nínú eré àgbéléwò yìí. Nínú wọn ni Ìrèwọlé Ọláníyan, Adébóyè Vicky, Salau Modúpẹ́, Lánrè Adédiwúrà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ̀yin tèmi, ẹ̀yin tọpẹ́yẹmí, eré àgbéléwò yìí wà fún àwọn ọmọbìnrin jù gẹ́gẹ́ bí mo ṣe sọ. Modúpẹ́ Trending, á lọ ṣọ́ọ̀ṣì ní àárọ̀, ó bá dìrọ̀lẹ́, á padà sí mosque. Àwọn ọkùnrin méjèèjì tó rí yìí, wọ́n máa dá o, àmọ́ òun ló wò wípé òun ò lè máa borí torí ti mùsùlùmí yẹn, tá bá ní ká wò ó, wò pé ó ń borí, ó lè má dẹ̀ mọ fatia àti kẹsìrọ̀ àti dómọ̀, ó lè má mọ gbogbo yẹn, ìyẹn lè fẹ́ le fún un. Àmọ́ tó ní ṣọ́ọ̀ṣì, oníṣọ́ọ̀ṣì yìí ó ti wá rí ńkọ́, ó pé rárá o, òun rí ẹni tó jẹ́ pé ó ti lówó, ibi tí ọ̀gbẹ́ni yẹn tiẹ̀ ti ń fi búrẹ́dì tó ti ń fi búgan jẹ ìgbẹ́ nínú toilet, nínú water closet yẹn ló tiẹ̀ ṣe kinní jù. Fẹ́yìn tẹ́ bá tí ẹ tètè lọ, ẹ máa rí confam ẹni yẹn. Kí lorúkọ ẹ̀, kí ló ti ń pè, Lánrè Adédiwúrà, ó ń fi búgan, ó fi ń kó ìgbẹ́ jẹ nínú toilet báyìí. Ẹ̀yin tèmi, ẹ lọ wò fẹ́yìn tí ẹ bá tí wò. Gẹ́gẹ́ bí mo ṣe sọ, orí Àpáta TV Plus lẹ ti máa rí wò lóní kíkún. Kí ni ọgbọ́n tí mo rí kọ́ nínú Modúpẹ́ Trending? Òun ni wípé Modúpẹ́, you cannot have your cake and eat it at the same time. Bẹ́ẹ̀ ni, ó fẹ́ kí àwọn ẹ̀ kó mú ẹja ńlá, àmọ́ nígbà tó padà mú ẹja ńlá, nǹkan tí ò fẹ́ ṣe láti ìbẹ̀rẹ̀ ayé ẹ̀, ibẹ̀ ni ó padà gbẹ̀yìn sí, torí wọ́n sọ wípé kò lè nákòjọ torí boyfriend tó padà bá lọ, wọn lè lákòjọ. Ṣé ilé ayé tó wá dà nìyẹn? Mo tiẹ̀ dúpẹ́ wípé Ìrèwọlé Ọláníyan tiẹ̀, òun ò gbọ́ sí wọn lẹ́nu, gbogbo bí wọ́n ṣe ń pariwo mọ́, gbogbo bí wọ́n ṣe ń ṣe, ó padà ṣe kí ni, ó padà jẹ ọlá ẹ̀, torí wípé tí wọ́n pé ó ti gbọ́ tiwọn, torí bó ṣe ń jẹ gbèsè kiri, òun náà bá padà máa kábàámọ̀, torí wípé Vicky náà padà ṣe kí ni, ó padà kú ní tiẹ̀. Gbogbo jẹ́ bó ṣe jẹ́. Ẹ̀yin tèmi, Modúpẹ́ Trending nìyẹn. Àmọ́ nǹkan kan wà tí mi ò faramọ́ nínú eré àgbéléwò yìí, ó ti pọ̀ jù. Ọmọ Modúpẹ́ Trending, Modúpẹ́ yìí, ó jẹ́ ọmọbìnrin tó jẹ́ pé acting ẹ̀ wà òkè, ó tiẹ̀ mọ eré yẹn ṣe níwọ̀nba agbára tiẹ̀, àmọ́ ìmáa kọ́mú síta yìí, ìmáa fi gbogbo ara wọn, ó kù díẹ̀ káàtó. Eléyìí ò ń ṣe fún àwa ọmọ Yorùbá. Ó ti pọ̀ jù, ó ti pọ̀ jù. Ìṣíralẹ̀ nínú eré àgbéléwò yìí, ó pọ̀, ó pọ̀, ó pọ̀. Kò ń ṣe nǹkan tí ó yẹ kí a máa ṣàfihàn ẹ̀. Ẹ mọ̀ wípé ibi táyé ń lọ ńsìnyìí, àwọn ọmọ wa, àwọn ọmọ Gen Z tí wọ́n ń bí ní ìsìn, Ọlọ́run kó ṣàánú ni. A gbọ́dọ̀ at least, ó tiẹ̀ yẹ kí àwọn kan cover díẹ̀. Ìyẹn ni mo fẹ́ sọ nínú lápá ibi tí wọ́n ti múra. Kò ń ṣe nǹkan tó ṣe kinní tó. Eré àgbéléwò náà, ó kọ́ni lọ́gbọ́n. Fún ẹ̀yin tí ẹ bá fẹ́ wò, ẹ ní waste data yín. Ẹ̀yin tèmi, ẹ̀yin tọpẹ́yẹmí, eré yìí ò ní apá kejì, apá kan ṣo ni. Àwa máa ń kọ apá kejì sí ni, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe ti mọ̀. Ẹ̀yin tèmi, gẹ́gẹ́ bí mo ṣe máa ń sọ, màá sọ wípé ibi tẹ́ ti ń rówó ra data kò ní tán bẹ́ẹ̀ o. Ọwọ́ yín ò ní kàn sàlẹ̀ àpò, ẹ ò ní rí nǹkan gbé sọnù bí kò ń ṣe bí ọmọ. Ire lójú owó rí, ire báyìí lójú yín màá máa rí. Ẹ máa ṣe rere, èmi náà máa ṣe rere, gbogbo wa báyìí la jọ máa ṣe rere lápapọ̀. Ẹ̀yin tọpẹ́yẹmí, ó dàbọ̀.